Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà là mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Akérédolú ti sọ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ipò ààrẹ lọ́dún 2023 ló gbọ́dọ̀ wà ní apá gúúsù nílẹ̀ wa. Olóyè Sunday Ìgbòho ti já ìwé kí àwọn tó jẹ́ agbésùnmọ̀mí Fúlàní darandaran kúrò nílẹ̀ Yorùbá pátápátá. Àwọn ikọ̀ ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà ti dúró gbè lẹ́yìn ọmọ ogun kan tó ṣekú pa ọ̀gá ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó. Eré orí ìtàgé bẹ́lẹ̀ nígbà tí ọ̀gá yányán fún àwọn ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà ti pàṣẹ kí ẹni tí ń ṣe kọmíṣánná fún Adamawa kó dá àwọn ọkọ̀ padà sí ìpínlẹ̀ Gombe. Àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí tún ṣe ìkọlù sí Kaduna ní ìgbà tí wọ́n jí ẹni tí ń ṣe aya kan tó jẹ́ ti ẹbí Ango Abdullahi gbé lọ. Ní ìpínlẹ̀ Èkó, àwọn tí ó jẹ́ agbébọn olè jàgùdà pálí ni wọ́n ṣe ìkọlù sójúnà Èkó sí Ìbàdàn. Lórí ọ̀rọ̀ eré ìdárayá èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, àjọ CAF ti ránṣẹ́ ìkíni kú iṣẹ́ sí àwọn tí ó jẹ́ ikọ̀ Super Falconets èyí tó wà nílẹ̀ Nàìjíríà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sódà gbòyìn, ẹ pè wá, yàrá ìpolówó ọjà gan òun lẹ máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2023, Akérédolú tí ń ṣe ti gómìnà ti ìpínlẹ̀ Ondo ni ó ti sọ̀rọ̀ jáde wípé ó pọn dandan kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ààrẹ ọ̀hún kó wà nílẹ̀ Yorùbá. Ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Ondo ló ti sọ wípé yóò wù òun, bẹ́ẹ̀ yóò dùn mọ́ òun nínú pẹ̀lú gbogbo àwọn èèyàn pátápátá wípé kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ààrẹ ní ọdún 2023 kó wà ní gúúsù ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé ọ̀rọ̀ ọ̀hún ló ti jẹ́ wípé láti ìgbà wá ló jẹ́ wípé àwọn máa ń yí lóní roboto òdì. Ó tẹ̀wájú wípé láti ọdún 1999 tí orílẹ̀-èdè Nàìjíríà ti padà sórí ìṣèjọba àwarawa ni àwọn tó jẹ́ olóṣèlú àti lẹ́nulẹ́nu lọ́rọ̀ lẹ́ẹ̀kan lórílẹ̀-èdè yìí ni wọ́n ti fẹnu pọ̀ tó ti fi ṣe òṣùṣù ọ̀wọ̀ wípé níṣe ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààrẹ nílẹ̀ Nàìjíríà yóò máa lọ láti ẹ̀yà kan bọ́ sí míì. Ó tẹ̀wájú wípé báyìí ńkọ́, wípé ọ̀pọ̀lọpọ̀ ni ó jẹ́ ó pé wọ́n ti ń yí ọ̀rọ̀ náà padà báyìí. Ó pé àwọn tó wà lápá àríwá ni ó ti jẹ́ wípé wọn kò fẹ́ kúrò ńbẹ̀ mọ́, tó sì jẹ́ wípé wọ́n tún fi ẹni tó jẹ́ ẹnìkan láti apá àríwá ṣe igbákejì ààrẹ ní ọdún 2023 tó ń bọ̀ yìí. Ìròyìn ọ̀hún tẹ̀wájú tó ń sọ wípé Peter Obi náà láǹfààní láti di ààrẹ lọ́dún 2023. Ẹni tí ń ṣe gómìnà ọ̀hún wá tẹ̀wájú wípé kí àwọn ọmọ Nàìjíríà tètè dìde, wọ́n sì gbáradì láti rí wípé wọ́n dìbò fún ẹni tó jẹ́ wípé yóò jẹ́ ọmọ oyè sí ipò ààrẹ tí ó sì wá láti apá gúúsù. Ó ní pé a ní láti ṣiṣẹ́ láti rí wípé àwọn tó jẹ́ apá àríwá wọn kò tún wà ní ipò mọ́, torí pé wọ́n ti ń wà ńbẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Olóyè Sunday Ìgbòho ti kọ lẹ́tà jáwèé fún àwọn tó jẹ́ Fúlàní agbébọn dá wàhálà sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ń ṣe olóyè Sunday Ìgbòho, ìyẹn Sunday Ìgbòho, ni ó ti kọ lẹ́tà báyìí tó sì ti ránṣẹ́ sí àwọn tí ó jẹ́ Fúlàní agbésùmọ̀mí wípé kọ́kọ́ kánga wọn kúrò nílẹ̀ Yorùbá. Ó tẹ̀wájú wípé lóòótọ́ ni òun ti rí ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Buhari sọ wípé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n jẹ́ ẹyọ̀kan tí wọ́n sì jẹ́ òṣùṣù ọ̀wọ̀. Ó ní pé lóòótọ́ àwọn ni àwọn jẹ́ ọ̀rẹ́ fún ilẹ̀ Fúlàní tòun ti Ìgbò, Kànúrí, Haúsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn kò lè máa ṣe ọ̀rẹ́ lọ látàrí bí ọ̀rọ̀ ọ̀hún tó ti jẹ́ wípé ó ti mú ẹ̀mí dání. Ó ní wípé lóòótọ́ ni àwọn tó wà ní apá àríwá ní kí wọn kò rí ẹ̀mí èèyàn gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì, ṣùgbọ́n ní apá ilẹ̀ Yorùbá àwọn èèyàn rí ẹ̀mí èèyàn gẹ́gẹ́ bí ohun tó ṣe kókó. Olóyè ọ̀hún sọ̀rọ̀ náà jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Olúyọ̀ Ibíyọmí Kòíkì, wípé ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ tó jẹ́ wípé ó jẹ́ ilẹ̀ ọmọlúàbí tí wọn kò sì kí ń pa àwọn èèyàn níbẹ̀. Ó ní pé ìgbésẹ̀ àwọn Fúlàní ọ̀hún láti gba ilẹ̀ Yorùbá àti láti pa àwọn èèyàn tán ránran ní ìpínlẹ̀ náà ló ti jẹ́ wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ti ń gé àbá ìka àbámọ̀ jẹ látàrí bí ó ti jẹ́ wípé wọ́n ti gba àwọn Fúlàní ọ̀hún láyè láti wà ní ìlú wọn. Ó tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ò ní gbà kí ààrẹ Buhari dákẹ́ jẹ́ kó sì máa wò tí àwọn Fúlàní ọ̀hún yóò fi pa gbogbo àwọn ọmọ Yorùbá tán. Ó ní wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn yóò rí wípé àwọn gbé ìgbésẹ̀ èyí tó lọ́ọ̀rìn. Ó tẹ̀wájú tó sì ń nàka àléébù wípé ṣèbí ní apá àríwá gbogbo àwọn Haúsá pátápátá ni wọ́n ti lé kúrò lóyè tí wọ́n sì ti fi àwọn Fúlàní joyè níbẹ̀. Ó ní pé ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ń bí, ó ní pé àwọn tí ó jẹ́ alájọbí ni wọn yóò dìde tí wọn yóò sì jà fún àwọn pẹ̀lú àwọn alálẹ̀, tó sì jẹ́ wípé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jà tán, àwọn Fúlàní ọ̀hún wọn ò ní lè dúró. Ní báyìí ńkọ́, ó wá ránṣẹ́ sí àwọn tí ó jẹ́ àwọn Fúlàní àgbébọn ọ̀hún kí wọ́n tètè kó gàgàrà wọn kúrò nílẹ̀ Yorùbá, bí bẹ́ẹ̀ kọ́ ojú wọn yóò rí nǹkan tí wọn kò fẹ́ o. Ikọ̀ ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti dìde ṣùgbà àwọn kan tí wọ́n pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ti léde báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti lanu kó tó sọ̀rọ̀, tí wọ́n sì ti kọminú, tí wọ́n sì bínú gidigidi lórí ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà èyí tó jẹ́ ti 81 Division, ìyẹn Umar Musa, tí ó sọ jáde láti sọ wípé ẹni tí ń ṣe Inspector Monday Orúpè ni àwọn tó jẹ́ ọmọ ogun lẹ́wà Nàìjíríà ni wọ́n yìnbọn fún, látàrí wípé òun náà ti kọ́kọ́ yìnbọn fún wọn tẹ́lẹ̀. Ìròyìn tẹ̀wájú wípé Musa ni ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ó ń gbé agbára sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó fún ẹlòmíì tí yóò di ọ̀gágun ní ìpínlẹ̀ náà. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá ọ̀hún, ìyẹn Monday Orúpè, ni ó jẹ́ wípé àwọn tó jẹ́ ikọ̀ ọmọ ológun kan ni wọ́n ṣàdédé gbé pẹ̀lú ẹnì kejì rẹ̀ tí wọ́n sì lọ lù wọ́n lálùbami tí Monday ọ̀hún fi gbẹ́mìí mì. Ṣùgbọ́n báyìí ńkọ́, ikọ̀ ọmọ ogun lẹwa Nàìjíríà ti sọ wípé ní àkókò tí àwọn tó jẹ́ ikọ̀ ọmọ ogun ọ̀hún tí wọ́n bá àwọn tí ó jẹ́ ọlọ́pàá ọ̀hún ní fàákàjà ni ó ti jẹ́ wípé ọlọ́pàá Monday ọ̀hún ni ó yìnbọn fún ọ̀kan nínú àwọn ọmọ ikọ̀ ọmọ ogun ọ̀hún, tó sì jẹ́ wípé ìbọn ọ̀hún kò bá yẹn dáadáa, tó sì jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn òǹtọ̀ ọ̀hún wà ní ilé ìwòsàn báyìí. Ṣùgbọ́n léyìí tó fa wàhálà tó fi jẹ́ wípé ẹ̀mí Monday ọ̀hún fi lọ sí wọn ní pé lóòótọ́ àwọn ti lọ ṣe ẹpẹ̀lẹ́ mẹ́rin sí ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn kọmíṣánná ọlọ́pàá. Ṣùgbọ́n àjọ àti iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó láti ẹnu tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Benjamin Hundeyin, ni wọ́n ti sọ̀rọ̀ báyìí, tí wọ́n sì sọ̀rọ̀ wípé irọ́ pátápátá gbu ní iléeṣẹ́ ikọ̀ ọmọ ogun ọ̀hún pa, wípé ṣèbí àwọn náà mọ̀ wípé ẹni tí ó jẹ́ Monday ọ̀hún ni ó jẹ́ pé wọ́n lù ú ní àkókò náà. Wọ́n ní ẹnì kẹta wọn tóun sá mọ́ wọn lọ́wọ́ ló yìnbọn sókè tó sì ríbi sá lọ, ṣùgbọ́n àwọn méjì tó jẹ́ ọlọ́pàá ọ̀hún ni wọ́n gbé lọ tí wọ́n sì lù wọ́n lálùbami títí ẹ̀mí fi bọ́ lára ọ̀kan lọ́wọ́ lára wọn. Ní báyìí, àwọn tí ń ṣe ẹbí Monday ọ̀hún ni wọ́n ti sọ̀rọ̀. Ẹni tí ń ṣe ìyàwó Monday ọ̀hún, ó ní pé lóòótọ́ ni ọkọ òun ó ti kú. Ó ní pé ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa Nàìjíríà ni wọn kò tiẹ̀ tí wàá ṣe àbẹ̀wò sí àwọn. Ó ní pé àwọn bí ọmọ bíi mẹ́ta sí mẹ́rin fún ọkọ òun, léyìí tó jẹ́ pé orúkọ kan ni wọ́n jẹ́ Divine, ọmọ ọdún 13, ìmíì tí ń jẹ́ Emmanuel, ọmọ ọdún 11, pẹ̀lú mi tó tún jẹ́ Praise, ọmọ ọdún 4, àti ọmọ míì tíyẹn tún jẹ́ ọmọ oṣù 3 péré. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé iléeṣẹ́ ọlọ́pàá ti kọ̀ báyìí láti lọ ṣe ẹ̀lẹ́mbẹ̀yẹn sí ìyàwó arákùnrin ọ̀hún tó ti dolóògbé. Orí ìtàgé bẹ́lẹ̀ nígbà tí ọ̀gá ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà ti pàṣẹ ò kí ẹni tí ń ṣe kọmíṣánná fún ìpínlẹ̀ Adamawa kó dá àwọn kọ̀ọ̀kan padà fún ti iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Gombe.
Ìròyìn tẹ̀wájú wípé ẹni tí ń ṣe ọ̀gá yányán fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Usman Baba, ni ó ti pàṣẹ ọ̀hún wípé kí kọmíṣánná ti ìpínlẹ̀ Adamawa kó dá àwọn ọkọ̀ kan padà èyí tí wọ́n kó láti ìpínlẹ̀ Gombe ní ọdún 2018 lọ sí ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn tẹ̀wájú pé bàbá ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní àná ní ìgbà tí ó ń pàṣẹ kan wípé àwọn ọkọ̀ kan èyí tí wọ́n kó láti ìpínlẹ̀ Gombe tí kò tí lọ́nà tí ò tọ́, tó sì jẹ́ wípé wọ́n ti kọ̀ láti dá àwọn ọkọ̀ ọ̀hún padà, ni òun ti ń pàṣẹ báyìí wípé kí wọ́n tètè dá padà, tí wọ́n sì ránṣẹ́ wípé kí ẹni tí ń ṣe kọmíṣánná fún ìpínlẹ̀ Gombe ọ̀hún kó pe ẹni tí ń ṣe kọmíṣánná fún ìpínlẹ̀ Adamawa láti dá ọkọ̀ náà padà. Ṣùgbọ́n lọ́wọ́ kan náà, ẹni tó jẹ́ kọmíṣánná fún ìpínlẹ̀ Adamawa ọ̀hún ni ó ti sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, tó sì sọ wípé ní àkókò òun, òun kò rí ọkọ̀ kankan. Ó ní pé àwọn ọkọ̀ tó ń sọ yìí ló jẹ́ wípé àkókò tó kó wá, òun kò kí ń ṣe kọmíṣánná ní àkókò náà. Ṣùgbọ́n ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ọlọ́pàá ọ̀hún, ìyẹn bàbá, ni ó ti ń sọ wípé bó tilẹ̀ jẹ́ àwọn ẹ̀yà ara ọkọ̀ ọ̀hún lásán ni ó pọn dandan kí òun fi ojú òun rí o. Àwọn agbésùnmọ̀mí tún ti ṣọṣẹ́ báyìí o ní ìpínlẹ̀ Kaduna ní ìgbà tí wọ́n tún jí ẹnìkan tí ń ṣe aya ti ẹbí Ango Abdullahi gbé lọ. Ìròyìn tẹ̀wájú wípé àwọn agbébọn ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí ìpínlẹ̀ Kaduna ní agbègbè kan tí a mọ̀ sí Yakawada ní ìjọba ìbílẹ̀ Giwa, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Ìròyìn tẹ̀wájú wípé níṣe ni wọ́n gbé arábìnrin kan lọ tí ó sì jẹ́ ẹni tí ó jẹ́ ẹbí ti Ango Abdullahi pẹ̀lú àwọn ọmọ rẹ̀ bíi mẹ́rin míì. Ìròyìn tẹ̀wájú wípé yàtọ̀ sí àwọn bíi mẹ́rin ọ̀hún, wọ́n tún kó àwọn arábìnrin tó jẹ́ ìyàwó ilé méjì míì lọ. Ìròyìn ọ̀hún ni ó ṣe àfihàn rẹ̀ wípé arábìnrin ọ̀hún lórúkọ rẹ̀ ń jẹ́ Ramatu Samsila, tí ó fẹ́ ẹni tí ń ṣe olórí ìlú ọ̀hún, ìyẹn Alhaji Rilwan Saudu, tí ìyẹn gan ló jẹ́ ẹbí sí ẹni tí ń ṣe Ango Abdullahi náà, tí arábìnrin ọ̀hún sì wá jẹ́ ìyàwó ní ilé Ango Abdullahi náà. Ìròyìn ọ̀hún wá fi hàn báyìí wípé arábìnrin ọ̀hún ló ti jí gbé lọ pẹ̀lú àwọn ọmọ bíi mẹ́rin àti àwọn ìyàwó ilé míì ní àdúgbò náà tí wọ́n ń tọ́mọ lọ́wọ́ bíi méjì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Ango Abdullahi náà ni ó jẹ́ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ó sọ ọmọ rẹ̀ kan nù sọ́wọ́ ikú, tó sì jẹ́ wípé wọ́n tún jí àwọn ẹbí rẹ̀ náà gbé ní inú ọkọ̀ tí ojú irin èyí tó ń lọ lójúnà Àbújá sí Kaduna lóṣù kẹta ọdún yìí. Bákan náà, ìròyìn tẹ̀ wájú wípé kódà gan àwọn ẹbí rẹ̀ bíi méjì míì ni wọ́n ti kọ́kọ́ jí gbé lọ ní inú ọdún yìí. Ní ìpínlẹ̀ Ògùn, lójúnà Èkó sí Ìbàdàn, àwọn tó jẹ́ olè jàgùdà pálí ni wọ́n ṣe ṣàdédé ṣe ìkọlù síbẹ̀ tí àwọn èèyàn sì ń sáré kíjokíjo. Ìròyìn tẹ̀wájú wípé ní àná ní ojúnà kan èyí tí ó wà ní Èkó sí Ìbàdàn, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn, ní àwọn agbébọn ṣàdédé ṣe ìkọlù síbẹ̀, tó sì jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ja àwọn èèyàn lólè. Ìròyìn náà fi hàn wípé lẹ́yìn ìgbà tí àwọn agbébọn ọ̀hún ti kọ́kọ́ wá jalè ní ìpínlẹ̀ náà, ìyẹn lójúnà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, lẹ́yìn ìgbà tí àwọn èèyàn tún pariwo síta wípé àwọn tó jẹ́ olè tí wá ṣe ìkọlù sí àwọn lójúnà náà, ṣùgbọ́n tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá sọ pé irọ́ pátápátá gbòòní láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ iléeṣẹ́ náà, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, ìròyìn tún fi hàn báyìí wípé níṣe ni àwọn olè ọ̀hún tún wá ṣe ìkọlù míì sí agbègbè náà, ìyẹn lórí bíríìjì ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn. Àwọn kan sọ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn ti ṣàdédé rí pé mọ́tò ti dúró, tí ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa sáré kúrò nínú ọkọ̀ wọn, ni àwọn náà ti fi ọkọ̀ sílẹ̀ máa sá kíjokíjo. Ọ̀pọ̀lọpọ̀ ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn níṣe ni àwọn bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ rìn lọ sí ibi tí àwọn lọ. Wọ́n ní báyìí ńkọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa rọ́wọ́ tó ìjọba ìpínlẹ̀ Èkó láti rí wípé wọ́n ṣe ojúnà ọ̀hún, kó torí wípé bí àwọn olè ọ̀hún ṣe ń ríbi dá àwọn èèyàn dúró jà wọ́n lólè, òun ló rí wípé ló torí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí mọ́tò ṣe lọ lẹ́sẹ̀kẹsẹ̀ tí gbogbo rẹ̀ sì ń lọ pẹ̀lú ìdíwọ́ ló fa ọ̀rọ̀ náà. Lórí ìròyìn aré ìdárayá, àjọ CAF ti ránṣẹ́ ìwúrí sí ikọ̀ Super Falconets lórí ààrẹ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọ kan tí a mọ̀ sí Confederation of African Football, ìyẹn CAF, Ni wọ́n ti ránṣẹ́ ìwúrí báyìí sí àwọn ikọ̀ Super Falconets lórí ààrẹ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Super Falconets ọ̀hún ni a gbọ́ wípé àwọn àti Ghana nìkan ni wọ́n wà nínú agbábọ́ọ̀lù èyí tí wọ́n yóò ṣojú ilẹ̀ adúláwọ̀ nínú eré èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn tẹ̀wájú wípé ààrẹ ọ̀hún ni ó ti bẹ̀rẹ̀ láti àná. Ìròyìn ọ̀hún wá ṣe àfihàn wípé Falconet ọ̀hún ni wọn yóò máa kọ́kọ́ wàákò pẹ̀lú ikọ̀ Faransé, wípé lẹ́yìn ọ̀rẹyìn wọn yóò tún máa wàákò pẹ̀lú ti South Korea, kó tó di wípé wọn yóò tún máa wàákò pẹ̀lú Canada. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì wa gbogbo. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn lórí ti YouTube. Lórí ti Facebook wọn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé kọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lórí jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tí a kà fún yín lẹ́ẹ̀kan sí i. Akérédolú ti sọ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààrẹ lọ́dún 2023 ló gbọ́dọ̀ wá sí apá gúúsù ilẹ̀ wa. Olóyè Sunday Ìgbòho ti já ìwé kúrò nílùú fún àwọn Fúlàní agbébọn ní ilẹ̀ Yorùbá. Àwọn ikọ̀ ọmọ ogun nílẹ̀ wa ti dìde sọ̀rọ̀ gbé àwọn ológun tí ó pa ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Ààrẹ bẹ́ sílẹ̀ ní ìgbà tí ẹni tí í ṣe olórí àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà pàṣẹ kí ẹni tí í ṣe kọmíṣánná fún ìpínlẹ̀ Adamawa dá àwọn ọkọ̀ padà sí ìpínlẹ̀ Gombe. Àwọn agbébọn tún ti ṣọṣẹ́ báyìí tí wọ́n sì ṣe ìkọlù sí ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti jí aya kan gbé ní ilé àwọn Ango Abdullahi. Ní ìpínlẹ̀ Ògùn, lójúnà Èkó sí Ìbàdàn ni àwọn tó jẹ́ olè jàgùdà pálí kan ni wọ́n ti ja àwọn èèyàn lólè níbẹ̀. Nínú ààrẹ FIFA, a gbọ́ wípé àjọ CAF ti ránṣẹ́ ìwúrí sí àwọn ikọ̀ Falconets. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Tí dìgbà míì tá a tún máa fi lè tòun tayọ̀ pàdé, ire o.